Nígbà tí mo wọnú program yẹn, mo wá rí i pé wọ́n gbé ike, àwọn èèyàn sọ pé ẹyọ owó ló wà ń bẹ̀, nǹkan báyìí ló wà ń bẹ̀. Èmi ò ṣetán àti bá wọn dáfá, ṣùgbọ́n mo ṣe àlàyé fún ọba Solomoni bọ́n ṣe gbé mi wọlé. Mo ní pé nígbà ayé àwọn bàbá tiwa o, tí wọ́n bá ń dáfá, tọ́ba ìlú bá fẹ́ dáfá, wọ́n máa dé igbá ni, wọ́n á wá dáfá sí ohun tó ń bẹ nínú igbá. Bóyá obìnrin ọba ń wá ọmọ, wọ́n á wá tú ìlẹ̀kẹ̀ ìdí obìnrin yẹn, wọ́n á kó sínú igbá, wọ́n á ní kí wọ́n dáfá sí. Kò ṣe bí ẹni tó ní ìyàwó ló máa tú ìlẹ̀kẹ̀ ìdí ìyàwó ẹ̀. Wọ́n á wá kó sínú igbá, wọ́n á dé, ó ti di nǹkan àṣírí nìyẹn. Wọ́n á wá ní kí wọ́n dáfá sí. Ẹni tó bá ti dára ẹ̀ lójú pé babaláwo lòun ló máa sọ pé Ifá sọ pé ohun tó ń bẹ nínú igbá yìí o, Ifá sọ pé ó ń wá ọmọ ni o. Ṣẹ́yìn mọ̀ pé ìlẹ̀kẹ̀ ò kì í wá ọmọ, ṣùgbọ́n ara ẹni yẹn ti mí sí i. Ọba Solomoni wá sọ fún mi wípé.